Ó mà ṣe o, àwọn méjì dágbére fáyé lẹ́yìn tí wọ́n mu àgbo jẹ̀dí tán ní Ìpè Àkókò. Àjálù ńlá ló ṣẹlẹ̀ nílùú Ìpè Àkókò níjọba ìbílẹ̀ Àríwá Ìlà Oòrùn Àkókò lópin ọ̀sán tá a lò tán yìí, pẹ̀lú bí àwọn méjì ṣe kú lójijì lẹ́yìn tí wọ́n mu àgbo tán, tí àlùfáà tó gbàdúrà fún wọn náà sì tún bínú wọlé rẹ̀ lọ pokùnso ní kété tó gbọ́ pé àwọn méjì ọ̀hún ti dágbére fáyé. Aláròye gbọ́ pé lásìkò ayẹyẹ ọdún kan eléyìí tí wọ́n ń pè ní Ìbògbé, eléyìí tí wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá yìí, làwọn èèyàn kan kó ara wọn jọ lásìkò tí ayẹyẹ ọdún náà ń lọ lọ́wọ́, tí wọ́n sì jọ ń mu àgbo ìbílẹ̀ kan eléyìí tí ẹnìkan gbé fún wọn. Bí wọ́n ṣe mu àgbo yìí tán ní ọ̀rọ̀ bẹ́yìn yọ, tí ìkan nínú wọn sì bẹ̀rẹ̀ sí í dàrú mọ́ àwọn tí ó mu àgbo náà lọ́wọ́ pátápátá. A gbọ́ pé lójú ẹsẹ̀ ní méjì ti kú lára àwọn èèyàn tó mu àgbo ọ̀hún, ìyẹn ẹni tó gbé àgbo fún wọn mu àti àlejò kan eléyìí tí ó torí ọdún ìbílẹ̀ náà wá láti ìlú Àbújá tó fi ṣe ibùgbé. Ẹnìkan tí ọ̀rọ̀ náà ṣojú ó ṣàlàyé pé ọsibítù ni wọ́n kó àwọn èèyàn yòókù lọ lẹ́sẹ̀kẹsẹ̀, ṣùgbọ́n àwọn méjì tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún kọ́kọ́ ṣẹlẹ̀.